Ah, ọ̀gá, ṣe wà dáadáa. Assalamu alaikum wa rahmatulahi ta'ala. Inda inda talabẹ tani. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Níwájú mi báyìí, àwọn tí wọ́n jẹ́ ẹbí Hafsat, àwọn wọn wà níbí. Ṣé ẹ̀yin náà mọ̀ pé bó ti lè wù kí kọ́dà kí wọ́n múra mọ́nì kí wọ́n sun wáyìí kí wọ́n fún eérú rẹ̀ dànù, kò jí Hafsat? Ṣùgbọ́n ní apá kan náà, ìdájọ́ òdodo tá à ń crave fún, Ọlọ́run ní apàdà rí. Sọ àwọn bàbá wa àkọ́kọ́ kí yín ná ipe ẹ̀kú ìrọ́jú, ẹ̀kú ọrọ̀ èèyàn. Ọlọ́run ò ní firú ẹ̀ sí ọ̀gángan yín mọ́. La ilaha illallah. Bàbá rẹ̀ ayé ìyá, ẹ pẹ̀lẹ́ bàbá wa, kí ni ẹ̀rí sọ? Ẹ pẹ̀lẹ́.
Mo dúpẹ́ fọlọ́run. Ẹnu tí ń sọ náà nù, mo dúpẹ́ fọlọ́run. Ọlọ́run sì bá dúpẹ́ fẹ́yìn náà láàjọ kan sí.
So gbogbo ayé tí wọ́n ń wò yín, wọ́n ń kí yín pé ẹ sì tún kú ọ̀rọ̀ èèyàn. Wọ́n sì ní ká máa sọ fún yín wípé pẹ̀lú ògo Ọlọ́run, àwọn tó kú, Ọlọ́run ó lè ràn mọ́ yín lọ́wọ́. Wọ́n ní sírìn, wọ́n sì ní jòkó jẹ́jẹ́ rágbákò. Ẹ pẹ̀lẹ́ gan, ẹ pẹ̀lẹ́ gan, ẹ pẹ̀lẹ́ gan, everybody. Ọ̀gá wa, ẹ ra bismillah.
Ah, bàbá Hafsọ, ó jẹ́ ọ̀rẹ́ mi púpọ̀ láti kékeré, léyìí tó jẹ́ pé ní in fact, ọmọ tí ó jẹ́ Hafsọ yìí gan kì í sọ mọ́rìn kù. Gbogbo ẹni tó bá wò lórí social media, ẹ rí i pé ọmọ tó borí ni, tó lẹ́sìn tá a kọ́ nílé. Kọ́ra níjọ́ tí ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ ní on 10 February ní ọdún tá a wà yìí, bàbá rẹ̀ ti tọ́jú ẹgbàá sẹ́gbẹ̀ẹ́ kan yìí pé ní tọmọ yìí bá dé o, n tó mú un lo wákàtí 2 nínú ilé àníta tí ò gbé kọ̀ mi màá nà, torí pé ọmọ tó lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni, ọmọ tó ti wọ 24 years, táàsì tó ń fi ní freedom kọ́ ọmọ rìnrìn tó wù. So ẹgbà tá a wá tọ́jú, àwọn ọ̀rẹ́ tẹ̀ wá lọ́wọ́ ẹgbẹ́ àmọ́ tí ìnájà àmọ́ bóyá ìṣẹ̀lẹ̀ nígbà tó da ẹ lọ́kàn tí wàá náà pa mí, kí ni ń ṣẹlẹ̀ títí tọ́lọ́run fi wá gbé ẹ̀rí wáyé pé ní ẹnìkan tí ń jẹ́ Abdulrahman, òun ló jí gbé. So in view of this, gbogbo agbára lásà nígbà tá a gbọ́ látọ̀ ọlọ́pàá, olóhùn ti yanjú rẹ̀. But àwa dúpẹ́ fọlọ́run lénìí. Ìdí ọpẹ́ wa ní pé ní a rí ìdájọ́ òdodo ní Kwara State. Léyìí tó ẹgbẹ́ gbogbo ayé ń retí pé ní nílọrin, kí ni wọ́n fẹ́ dá lérí ẹjọ́ Hafsọ. So gbogbo ayé wa rí i pé ní Kwara State, Ìlọrin, à ń dúró lérí ìdájọ́ òdodo.
Allahu akbar.
So nídìí eléyìí, gbogbo ẹ̀yin aládùúgbò tiwa, a dúpẹ́ fún yín.
Kíní kan bẹ tí mo fẹ́ ká fi kún un ní èmi.
Náà.
Adájọ́ yẹn deserve kẹ́ ẹ fún ládùá. Ó deserve.
So,
Màmá Hafsat, ó yẹ ká á délé lọ́dọ̀ wọn. Bàbá wa, bàbá wa dà? Ok, mi mẹ́ta bàdà tọ́ sọ wọ́n ti lọ bàbá náà.
So justice tí wọ́n ṣe ìdájọ́ tí wọ́n parí ẹjọ́ lónìí, a dúpẹ́ fún wọn púpọ̀, torí pé ní a bá n tí a fẹ́ pàdé lára wọn fún òfìsí síbì kan lọ́wọ́ ẹ̀pẹ́ lómi ní wọ́n bá gbé ẹjọ́ báyìí fún wọn, ó ti mọ rí lókè, wọn ó ti mọ rí sàtà àti mọ̀ pé wọ́n ti mọ ara wọn náà. Ṣùgbọ́n Ọlọ́run tí mọ̀ dúró tì yàn kọ́wọ́lá bí àáfàá wa Aríbidésí bí wọ́n ṣe tó, tí wọ́n sì máa ṣe dáadáa, tí wọ́n sì máa ń gbé dáadáa káàkiri. Ọlọ́run, adájọ́ ìmọ̀jọ́ sì ṣe láéláé. Gbogbo ibi tí wọ́n bá ń dé, àtàrà ọmọdọ́mọ wọn lédè eléyìí tí wọ́n ṣe, ọ̀rọ̀ kí wọ́n bá síjú àánú wò wọ́n. Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Al-Fatiha.
Bàbá wa náà.
Gbogbo tí à ń ṣe yìí.
Wọ́n lọ́kọ̀ ń bọ̀, wọ́n lọ́kọ̀ ń bọ̀. Bismillah.
Gbogbo tá à ń ṣe yìí kò rán Hafsọ gan lọ́wọ́ mọ́. Kódà rúhù rẹ̀ gan ò mọ̀ pé bóyá ẹ̀yin tẹ̀ tó ń dájọ́ kan àbí kinní kan, òun ti parí ṣe ìrìn àjò tiẹ̀, ó ti wà wájú Ọlọ́run. Ẹ dákun, ẹja ṣe bísímìlà mẹ́ta, kúrú wọ́láwọ̀ mẹ́ta. Gbogbo tó náà wá kù sí kọ́lọ̀ kó bá a mójútó mẹ́fún, kó bá a fi sínú kẹ́. Ala bisimilahi rahman rahim. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu.
Ẹ dákun bàbá wa, ṣé tí a bá wá lé lọ́dọ̀ yín?
Ẹ gbà wá lálejò nítorí ká wí bẹ́ẹ̀. Màmá Hafsọ yìí ní foundation tiwa àfáàríbidé tẹ̀ ń wò yìí, wọ́n ní kí a fún wọn ní 100,000. A dẹ̀ mọ̀ pé tá a bá wá gẹ́gẹ́ bíi tálíkà, bí àwọn ìyá wa ṣe rí, tí à ní nǹkan kan náà ṣe rí, a fẹ́ wá síbẹ̀. Èyí tó kù nù, ntọ́ lọ ti lọ, ntọ́ bàjẹ́ ti bàjẹ́, Ọlọ́run bá tún tó kù sí. Ṣé ẹ gbà wá láyé? Ẹ̀dá ẹ pẹ̀lẹ́.
Ẹ gbọ́dọ̀ tóbi.
A dúpẹ́ fún gbogbo ẹ̀yin àfa wa. Ọlọ́run ti bá wa dúpẹ́ fún yín. Ẹ̀rí èyí tó kù ń bẹ̀, ìbẹ̀rẹ̀ kì í so oníṣẹ́ ó dìgbà tá a bá mú dópin. Ẹni tó bá mú dópin láwòyìn. Judiciary ti ṣe aspect tiwọn, ó kù sọ àwọn executive wa. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ tọ́lọ́run là ń wí òkè sáwọn tó ń sọ jargons o. Ẹ̀ ìbá wa tún put more pressure kí gómìnà ọmọ wípé ní kásá irú rẹ̀ kì í ṣe ìwọ̀, torí oríṣiríṣi ọ̀rọ̀ náà máa lọ gbé bá wọn. So ti Kùránì jíjá mọ̀ o, àlà àyẹnù bìlà àyẹnù àlà ànfù bìlà ànfù. So ẹ̀mí tó bá sì pààyàn nínú sẹ̀ríà, ká pa á di kò sí láì fi ń bẹ̀. So ẹ̀yin ẹ bá wa mọ̀ pressure lórí aspect àwọn executive.
Tí mo bá gbọ́ yín yé, bàbá wa, òun ni wípé death by hanging tí wọ́n kí wọ́n tètè kán buwọ́lù, wọ́n sì lọ́ọ́ ṣe é.
Tí wọ́n sọ yìí, kí wọ́n tètè bá wa kí wọ́n Sign rẹ̀, kí wọ́n sì carry out rẹ̀.
Ká má dọ́gbọ́n sọ dẹ̀wọ̀n gbére.
Kí wọ́n dákun kọ́mọ́ wà lẹ́wọ̀n gbére. Kìí ṣe torí tiwa mọ́, àmọ́ kó tún máa jẹ́ ẹ̀kọ́ fáwọn tí ń kú tó kù lẹ́yìn.
Ah, asalatu arabi kẹmi sọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ó wà very important. Mo ti sọ̀rọ̀ lérí ẹ̀ dáadáa. Kódà lára tó fún Abrahamu náà ní audacity láti ṣerú kíní yẹn ni wípé àìrí kí wọ́n pa wọ́n, a kàn máa gbọ́ ẹ̀wọ̀n gbére. Eléyìí kọ́lá bẹ́ẹ̀ pẹ́yàn kan tí gómìnà ó ṣe fún wa ni kí wọ́n ṣe kọ́mọ ee o, ká a rí fídíò rẹ̀, ó sì dà bẹ́ẹ̀, torí pé fídíò ọmọ yìí nìsín bí wọ́n ti kúnrin èèyàn, a rí ọ̀dà tó rí tiẹ̀ náà o. Afẹ́ gan ni Tí mo gbọ́ yín yé.
Bẹ́ẹ̀, afẹ́ gan ni rẹ̀. Ẹ gbọ́ wa yé dáadáa bá a ti fẹ́ nù ni.
Bàbá wa.
Mo fẹ́ sọ̀rọ̀, àmọ́ mo fẹ́ ṣàfikún.
Bàbá Hafsọ ni wọ́n làwọn fẹ́ ṣàfikún kankan náà.
Ibi tí case yìí dé, kì í ṣagbára ẹnìkankan, agbára Ọlọ́run ni. Ṣùgbọ́n akitiyan ìjọba náà pọ̀ ńbẹ̀, torí pé níbi tí wọ́n kọ́kọ́ bá case yẹn dé tí wọ́n fi gbé wa lọ sí magistrate court, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ la bá ti bẹ̀rẹ̀ ẹjọ́ ni, ó ṣe ṣe kẹjọ́ yìí wó. Àmọ́ pẹ̀lú ìdásí àwọn executive ní state, òun ló jẹ́ kí wọ́n tún lọ tún investigation yẹn ṣe, tọ́lọ̀ fi ní wọ́n rí àwọn ìwádìí tí wọ́n wá yìí ṣe. So ìgbà tọ́lọ̀ tí wá ní àríbádé bi tí a bá dé yìí, èyí tí ó kù náà ni kí wọ́n ó ṣàṣeparí tí ó kù ń bẹ̀, gẹ́gẹ́ bí fífọwọ́ sí death by hanging sentence tí wọ́n fún Abdulrahman. Bákan náà, kí bàbá wa Mai Martaba Sarkin Ìlọrin.
Ẹni ṣe ẹwí lẹ́ẹ̀kan sí i, ó pé mẹ́ta.
Wọn ò sí ní Ìlọrin ìgbà tí incident Hafsọ yìí ṣẹlẹ̀, ṣùgbọ́n láti ìgbà náà títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kò sígbà tí representative wọn kì í wá sí kóòtù. So ó ṣàfihàn pé wọ́n ń fẹ́ kí àlàáfíà ó jọba nínú ìlú tí a wà yìí. Wọn ò sì lo influence kankan àbí kí wọ́n ránṣẹ́ influence kankan wá sí kóòtù wípé ọmọ yìí, ọmọ Ìlọrin náà ni, ọmọ wa náà ni, bó lọmọ Ìlọrin ó sì máa wá ba ìlú jẹ́ má bàbá rẹ̀ ní lórí. Wọ́n fi ìjọba rẹ̀ láti ṣe iṣẹ́ ọwọ́ wọn, àmọ́ àwọn náà rán aṣojú wa, àbáwá Magaji Nda, wọ́n wá bíi tí ẹsẹ̀ méjì. Ẹni tí ó jẹ́ spokesperson Emir of Ìlọrin, àwọn náà ń débí tí àwọn náà sì ń ṣe àwọn ètò tó báyìí kí wọ́n ó ṣe. Bákan náà, Ògo Ìlọrin, ní gbogbo ìgbà tí a bá ń wá sí kóòtù la máa pàdé wọn. Ìgbà tí àwọn Alhaji Muri Bariga tí wọn ò lè, bóyá wọ́n wá engage somehow, àfa wa Sàkámà àti àwọn yòókù wọn, wọn ò lè má wá sí kóòtù. So ẹ dákun, kí Ọlọ́run kó bá wa dúpẹ́ fún gbogbo wọn. Àmọ́ èyí tó ṣe kókó jù, òun náà ni ọ̀rọ̀ tí àwọn àfa wa tí wọ́n sọ nísìnyí lórí báwo ni ìjọba ó sì bá wa sign death sentence yìí. Ibi tí wọ́n bá ṣẹ́ dé náà nù, àwọn náà lókùn tí wọ́n tún parí ìyókù náà. Ọlọ́run bá dúpẹ́ fún wọn.
Ẹ jọ̀ọ́, lérèfé, orí ìkànnì BBC Yorùbá la wà. Ẹ jọ̀ọ́, yóò wá kí ẹ sọ orúkọ yín àti bí ẹ ṣe jẹ́.
Ok, orúkọ mi ni Ibrahim Lawal Adefalu. Èmi ni biological father Lawal Hafsọ Yetunde Adefalu.
Ní báyìí tí ilé ẹjọ́ ti dájọ́, tí wọ́n ti ní kí wọ́n yẹgi fún Abdulrahman, Báwo ni ó ṣe rí lọ́kàn yín báyìí?
A ti sọ̀rọ̀ ṣáájú, ó dà pé ẹpẹ́ lẹ́yìn díẹ̀ kẹ́ ẹ̀ tó dé ni. Ṣùgbọ́n èyí tí a kọ́kọ́ ṣe ni pé a kọ́kọ́ dúpẹ́ fọlọ́run, torí pé láti bẹ̀rẹ̀ case náà, táwa náà bá tún sí mọ́dì sí, kò sí nǹkan tí tá a fẹ́ ṣe. Àmọ́ Ọlọ́run tó ní kí á bẹ̀rẹ̀, tó sì ní kí á rí òpin rẹ̀, a dúpẹ́ fún un. A sì dúpẹ́ fún àwọn judiciary wa, in particular police in particular, àti ìjọba Kwara ní àpapọ̀ látòrí Malam Abdulrahman Abdulrazak. Wọ́n ṣe bẹ̀bẹ̀, àtàwọn media houses, because ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún wa, àwọn online medias ní àwọn other media houses náà ni wọ́n ṣèrànlọ́wọ́ fún wa púpọ̀, torí wọ́n fún incident yìí ní publicity tí ó require. So ó sì dàbí ẹni pé òun náà ṣèrànlọ́wọ́ lórí ibi tí Ọlọ́run ní kí ẹjọ́ náà ó padà já sí. Alhamdulillahi.
Ó jẹ́ bí ìbéèrè.
Kí wàá ní ohun tó kàn báyìí?
Kò sí ohun tó kàn ju pé àgbàdájọ́ lè ní. Ohun tó kàn ní ká máa retí pé kíjọba ó bá wa sign death sentence náà, kí Ọlọ́run kí ó sì wọ́ láàánú ẹ̀ gbogbo ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, kọ́lọ́mọ́sà máa bá fi sọ ẹ̀ sọ gbogbo àwọn àtàwọn tí wọ́n mọ̀ wá, àtàwọn tí wọ́n mọ̀ wá, tó yẹ pé kò sí every blessed date tí wọ́n bá fún wa ní kóòtù la máa ń pàdé wọn. Ọlọ́run bá dúpẹ́ fẹ́ nìkọ̀ọ̀kan. Ọmọ ẹnìkọ̀ọ̀kan náà ò ní sọnù, wọn ò ní sírìn, àwa náà ò ní sírìn. Ọlá àjọ kò sọlọ́dọ̀ wọn. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wassalamu ala mursalin walhamdulillahi rabbil alamin.
Afáwa àgbà Arìbídé sí adúgbò lọ́dọ̀ yín. Ìwà mi gbogbo alẹ́ ní ó jẹ́ ẹni tó dùn mọ́ wa pẹ̀lú ìdájọ́ òótọ́ tí Ọlọ́run ní ká rídìí rẹ̀ fi múlẹ̀. A sì ti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó yẹ, pàápàá jùlọ aṣojú bàbá bàbá Ìlọrin, bàbá Mọ́díbò. Ṣéèkù wallahu ya'simuka minan nas. Bàbá Hafsọ lélẹ́yìí tí wọ́n já sí wípé ìmánì Ọlọ́run ọba ni wọ́n ń lò láti yọ ọjọ́ yìí. Bọ́jú èní ṣe jẹ́ ọjọ́ ìdùnnú fún wa láti rí ìdájọ́ òdodo, ìjọ ìbànújẹ́ ló tún jẹ́ fún wọn lápá kan. Gbogbo àtàbá tí ń sọ̀rọ̀ Abrahamu yìí náà máa rántí Hafsọ ọmọ wọn. Ìtafà wa dé sí wá ṣe gẹ́gẹ́ bí àáfà àtọ́lọ́run táwọn jẹ́ wọn ni wípé bá a ti ń dunnú pé wọ́n ti ní ká lọ pamọ́ yìí, tá bá tiẹ̀ wá pa náà, inú wa ó dùn púpọ̀. A tún wá gbàgán náà wípé ìdílé yìí náà ń bẹ nínú ìbànújẹ́ tí wọ́n bùkátà sí kásánú àwọn ẹgẹ náà lọ́tọ̀. Tí ìbànújẹ́ bá wá tó bá tóbi, ẹ lè gbé ìbànújẹ́ òun kúrò lódidi, àmọ́ ẹ lè máa ṣe dáadáa sínú ìdílé òun tí ó máa dí ìbànújẹ́ òun kù lára wọn. Ìwé lè ta ṣe fún afáwa Abu Sufyan tí wọ́n kúnjọ ní rahimahullahu ta'ala sábà wa kẹ́ wọn. Irú ipa bẹ́ẹ̀ ni àbáwa Àgbáríbidésí tí wọ́n ń ṣe fídíò yìí tí a wà lérí amúhùnmáwòrán wọn yìí ni wọ́n ṣe fún ìdílé pé 100,000 láti inú foundation tàwọn, àwọn ó ṣe sí ìdílé Hafsọ àti bàbá àti ìyá. So Sheikh Abdulsalam Islamic Foundation tí wọn náà táwọn náà ṣe, àwọn náà support pẹ̀lú ₦50,000. Tá a bá ṣe bẹ́ẹ̀ náà, á bí pé yóò máa dí ìbànújẹ́ òkú náà ní àlè mú kú. Ọba tí máa fi ìdùnnú pààrà ìbànújẹ́ ibà fi ránṣẹ́ sí yín. Lórí gbogbo ohun tó kù lọ́mọ tó fún yín tẹ̀ ń gbìyànjú lórí ẹ̀ ní sunkún lórí ẹ̀ mọ́. Gbogbo àwọn náà táwọn òwò àtàwọn táwọn bí Ọlọ́run já sunkún lórí ọmọ. Ọlá masha Allahu la quwwata illa billah.